Mo ní láti correct kìíní yẹn. So yẹn kejì tí mo tún fẹ́ correct, èyí ọmọ oníláwà nìyẹn. So mo sọ̀rọ̀ nípa bàbá rẹ̀ tó yẹn sìn. So bàbá rẹ̀ náà ń bẹ, òun ètí ìkú lóòótọ́, bẹ́ẹ̀ tí ọ̀dọ̀ ẹni tó gbé yẹn, òun ni mò ń sọ, òun ni mò ń sọ. Ọ̀dọ̀ ẹni tó gbé òun ló tọ́, ọ̀dọ̀ ẹ̀ ló tọ́, ọ̀dọ̀ ẹ̀ náà ló ti kọ́ gbogbo ògùn, ọ̀dọ̀ rẹ̀ ló ti kọ́ gbogbo ògùn. Òun gangan ni mò ń wá ń wí. So bàbá ẹ̀ kọ́ ni mò ń wí, bàbá rẹ̀ ń bẹ láyé. So ti ọkọ̀ correct ibẹ̀ yẹn ni o, torí èmi ti máa ti rí nǹkan, èmi ò yẹ sọ, kò sí tó kàn pẹ̀lú kankan. Àwọn wà lẹ́ pé bákan náà ni kò síbi tí a fẹ́ gbé sí, àmọ́ kéèyàn kan lọ pé ìmọ̀ bẹ́ẹ̀ sọ tó wà lára yàn. So méjèèjì yẹn, òun ni mo correct ẹ̀. So èyí tí mo sì ní kó sọ nípa rẹ̀, ní kó sọ nípa èyí tó gbọ́dọ̀ rẹ̀ yẹn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sígbà tó kú, òun ni mo fẹ́ bẹ́ẹ̀ ń ṣe rẹ̀ yẹn ní ọmọ ní tí wọ́n láwà ní kìyẹn. So ń di eléyìí nǹkan, àwọn eléyìí ni àwọn àlàyé tí èyí ni àwọn àlàyé.
Ṣe é gbọ́sọkúsọ lẹ́nu àfa Jàbàtà? Gbogbo ẹni tábàjọ gbọ́dọ̀ yìí náà máa kọ hà wípé àfa àti wọn sọ̀rọ̀ ìgbà tí wọ́n dé wọn mọ́nú túbú bá wọn tọrọ mọ̀ yìí pé táfa bá fẹ́ sọ̀rọ̀ síyàn, ète wọn mú láti sọ̀rọ̀ síyàn. Kò sí ní tó bí eléyìí náà tayọ pé wọn láwọn fẹ́ correct ìsọkúsọ tí wọ́n sọ nípa bàbá àfa Labib. Ṣe correction lélẹ́yìí? Àfa wa ń sọ̀sọkúsọ pẹ̀lú confidence. Iṣẹ́ tí mo fẹ́ bí ọ ní bọ́ ti bá mi túnlẹ̀ àṣìṣe rí ẹni tó gbé dò ẹ̀. Torí níjẹta tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo ní àfa Labib ní láti sú àfa Jàbàtà pẹ̀lú ìsọkúsọ tí wọ́n sọ, defamation wo ló tó léyìí nípa bàbá wọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sympathize pẹ̀lú àfa Jàbàtà. Ah, sọ yẹ kí mi máa sáàdì lẹ́yìn oní bídíà, you wan fight for alu bídíà àbí? No matter what n tá àfa Jàbàtà bá wọlé sọ, sọ yẹ kí mi máa sáàdì lẹ́yìn oní bídíà. Sáà àfa Jàbàtà gan gbẹ̀yìn gan ní mùsùlùmí àti gbogbo àwọn ọmọlẹ́yìn wọn, ṣé ẹ̀yin jẹ́ mùsùlùmí lọ́dọ̀ wọn? Torí tọ́ bá yẹ pé súnà tẹ̀yìn gẹ́lẹ́ fẹ́ ṣe dìfáwò fún, tẹ́ ẹ bá gbọ́ yé ni ẹni tí ń ṣe ìdí àwù sàlàfíà sọ́dọ̀ rẹ̀ pé alùsúnà làwọn, dáwà sàlàfíà làwọn ń pèpè. Torí ní tẹ́lómi sọ ni pé sẹ́mi gbọ́n tá àfàdà bíbú sọ nípa súnà, ẹni tí ń fi súnà sí ẹ̀yẹ sọ yẹ kí àfàjàbàtà ọmọ ṣerú yìí táwọn ń ṣe. Síbẹ̀ láwọn serious nípa súnà ni wọ́n fi ń kàfàrà everybody, náà fi ń sọ pé ẹni tó bá ti fi síbi jẹun ó ti di bídíà, ó ti di káfìrí, tọ́lá nàbí sàlá sàlá mo fi kúlù gbogbo sẹ́lẹ̀ ti bàjẹ́ ó ti. Gbogbo àwọn àfà tẹ́yìn wo báwo lè máa gbọ́lá fún nílẹ̀ Yorùbá, tẹ́yìn wo pé àwọn àfà yẹ àwọn lè dúró déédéé, àwọn àfà súnà ní kọ́lọ́ mọ́pa wọn fún wa, dákọ̀ wọn comment kí n sọ pòwó làfà Jàbàtà tó wọn sí. Tọ́lá lómi ń lérò pé bóyá àbí mi ò mọ tí mò ń sọ. Àdánwò wo ni dáwà sàlàfíà ní nílẹ̀ Yorùbá tó fẹ́ tó àfà Jàbàtà? Kíyàn máa pèpè dáwà pẹ̀lú àṣà, pẹ̀lú àìlójútì, òun ló sún wọn dé. Sọ́yìn Bukhari ni wọ́n ń kà bí eléyìí àbí sọ́yìn Muslim ṣé ni wọ́n ń kà làwọn náà? Ìgbà tí wọ́n fẹ́ dákọ̀ bàbá àfa Labib, wọ́n á dákọ̀ àfa, àmọ́ gbàtà láwọn fẹ́ correct ìsọkúsọ táwọn sọ ń sìn, wọn ò lè wọn ọmọ tí èyí tí wíláwà ní ọmọ tí àwọn ò sí dákọ̀ ẹ̀. Tọ́rọ mọ́ wọn kan ní àwọn ọmọ lẹ́yìn wọn kan ló padà tag mi pẹ̀lú fídíò wọn yìí ìpè àfa àwọn ti ṣe correction lórí kì í ṣe bàbá àfa ní ń bá wí ẹni táfa gbédọ̀ rẹ̀. Èwo ló dá nínú ọmọ nínú ọ̀tá àbọ̀n? Èwo lọmọ rí? Àfa ń sọ̀sọ̀kúsọ. Tó bá jẹ́ pé dáwà sàlàfíà, torí pé mi ò mọ tàkìlídù táwọn ọmọ wọn yẹn ní, mi kò lẹ́lẹ́gbẹ́ níbi èpè èébú làwọn ọmọ fídíì fẹ́ di àfa, kò sí tọ́kàn wọn pẹ̀lú pé àyíká wọn yìí sì rí sí pẹ̀lú ìsọkúsọ táfa wọn bá sọ pé àkọyẹ ká ẹni tó bá pẹ̀lú àfa súnà náà gbọ́dọ̀ máa sọ eléyìí. Torí bàtà bá ti ń lálà sí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn àfọ onísúnà tí wọ́n dúró déédéé wọ̀nyẹn, táàfà Jàbàtà fi ń fẹnu sátà wọn làáfà Jàbàtà gan fi wà relevant. Tẹ́gbọ́n àwọn náà bá láwọn òdòdó dáwà pé kákà máa ṣe dáwà, ká máa yanjú gbogbo àwọn mọ́síálà tó bá yẹ ká máa yanjú. Ayé wọn ní màpá ń bẹ láyé, àmọ́ bá ní ah ìwọ sí àlọ́ ló dùn ní ẹ eléyìí ọmọ kankan àlọ́ máa yí kíníkà mò ń bọ̀ wá bọ̀ ń bọ̀ wá lálà sí rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà sì fẹ́ máa fi wọ́n pàrònú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn náà wọ́n comment táwọn ṣe àfọ́ ọmọ pé n tó ń ṣe ọ̀dà ní fi ń ṣe correction eléyìí. Tọ́lá yìí rò pé ah sẹ́mi gbọ́n táfàlà bíbù náà sọ, sẹ́mi gbọ́n tá sọ ń pa súnà, sẹ́mi gbọ́n tí wọ́n pẹ̀lú ẹni tí ń pèpè dá àwà sàlàfíà tí ń ṣe ìdí àwù súnà tó ní àwọn serious ju everybody lọ, tí kálukú fi di káfìrí tán. Ẹni káàfọ́ list ẹ̀yìn àwọn táyì bá mọ̀ láàfà káàfọ́ ìgbà táàfà kàfàrà ẹ̀ ṣe Kọ̀mọ́rú Àjàlá kálá bá fi àlìkíyàmọ̀ kẹ́ wọn, kó bá kẹ́ wọn, kó bá fi wọ́n sínú kẹ́ wóróworó. Àfà sì yọ àfà kú ní mùsùlùmí lórí pé MSS lọ́mọ yẹn, ọmọ yẹn ṣe mùsùlùmí. Ṣe àfà ò lẹ́yìn rí láyé kó torí pé yẹn ti kọ́dà kéèyàn jẹ́ ìwání.
Nítorí pé ẹ̀ka ti belong sínú MSS o, ó ti di káfìrí automatically pé káfìrí ni. Ṣé ẹ̀yin gbọ́dọ̀ lẹ́nu àfa kan tó dúró déédéé tó dúró ní gbogbo ayé, àfàwọn tó bá jọ jọrú wọn náà bẹ́ẹ̀ sẹ́ wá ń yín àìsàn yẹ kí ni táàfà bá mọ̀ pé súnà náà sànà làwọn fẹ́ tẹ̀lé, làwọn fẹ́ dúró déédéé, sọ yẹ káàfà máa tọwọ́ bá àròdọ̀ àwọn èèyàn kọjá pé ẹ̀ àní tùnà àṣírí náà ń pélé yìí, òfófó ìbanilókọjẹ́ nínú dáwà náà lọ́wọ́. Táwọn náà sànà sọ pé inna Allaha kariha lakum zalaza, Ọlọ́run kan nǹkan mẹ́ta fáwọn ọmọ ẹ̀dá ká kú ní díẹ̀. Àkọ́kọ́ ni kílà wà kọ́là, kí n gbọ́dọ̀ wá báyàn ìkáyà tó ọmọ bọ́lá láàfíà bí ọ̀lá láàfíà, ọ̀rọ̀ lọ́rọ̀ kákà gbọ́dọ̀ wá báyàn. Wọ́n gbọ́dọ̀ yìí gbà torí wọ́n gbé wá báwọn lẹ́fi sọ pé bàbá rẹ̀ sọmọ nígbà tó lọlé ológun, nígbà tó ṣe kíní kan tó padà lọ lẹ́yìn láti lọ sóògùn. Ẹni tó pèrè ní dáwà tó ní dáwà sàlàfíà lòún ṣe, kọ́ máa lọ lè tùnà sírí, kọ́ máa túnà sírí àwọn èèyàn. Síbẹ̀lẹ̀ tọ́wọ́ ti ẹ̀sẹ̀ sọ́wọ́ àwọn tí ò sọ pé àwọn serious tó yín àná ó lè mọ́ gbọ́ yé síbẹ̀ yìí lẹ́ serious lẹ́mọ̀ sọ̀rọ̀ ìgbà tó ka yín la. Ẹ padà wá ń sọ nísìsiyìí pé kí ló ṣẹlẹ̀ níjọ́ tí bàbá rẹ fẹ́ kú? Kí ló ṣẹlẹ̀ níjọ́ náà? Wò jáde o, tó bá fi jáde, tó bá fi dẹ̀yìn àwẹ̀ tí n bá jáde ń wà sàlàyé gbogbo ẹ̀. Àfọwọ́sùn náà kọ́ mọ́ ní ń bọ̀ wá tú láṣìírí o. Sọ yìí mùsùlùmí lẹ́ padà bọ̀ wá kàfàrà ayé àbí ẹ padà wá ṣe correction ṣe pé bàbá rẹ̀ gángan kọ́ bàyẹn ẹni tó gbédọ̀ rẹ̀ nítorí bàbá rẹ̀ sì ń gbé láyé. Ta lọ́gbọ́n níjọ́ tí wọ́n gbọ́dọ̀ wá bẹ̀yìn tẹ́lẹ̀, ẹ̀yin ò ṣe kọ́kọ́ wádìí? Ànábì sàlá sàlá ní nǹkan ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ jìnnà sí òní wà ìdọ́ àtàlẹ́máàlì, ká jìnnà sí ìṣiraf ìdọ́ àtàlẹ́máàlì, ká máa sowó nàtó nàtó, wà kásìrátà sùwàlì, àti béèrè lọ́pọ̀lọpọ̀, ká máa sowó nàtó nàtó ní ká máa ra nǹkan tí ò ní túmọ̀, nǹkan tí ò ní tí ò wúlò fún wa, àti ká sì máa ọ̀pọ̀lọpọ̀ béèrè, kéèyàn máa tọrọ owó ní tọ́ ní bùkátà sọ ma pé ibi ọ̀pá ọ̀yà ọ̀jẹ́ ọ́, àmọ́ ọ̀sán àfẹ́ kọ́ pọ̀ wọn náà àní kí n nílé kí n ní báńkì, má sọ̀rọ̀ àrẹ dó ń bára, àbí kéèyàn máa béèrè mà ní kí máa béèrè nípa àmọ́ náà tí ò ní sí ọ́ láǹfààní, kéèyàn máa béèrè pé ẹ dákun, ẹ gbọ́, ṣé tá a bá kú nísìn, ẹ dákun, ṣé ọ̀dà kí èèyàn kún ọ wà káránjọ́ náà, ṣé èèyàn lè wà káránjọ́? Gbogbo àwọn béèrè tí ẹ pé kò nítumọ̀. Kásírátò sùwálì nìyẹn, ká máa béèrè kí béèrè kí làwà kọ́là tó máa fẹ́ lọ ni pé wọ́n ní wọ́n pé táàfọ̀ òní súnà bá lòun dúró déédéé, séèyàn ló yẹ kán tẹ̀bàtì. Gbogbo àwọn ọmọ wọn náà, èyí tó dá mi lójú ni pé èyí tá bá bí léere náà ó sì máa rò tọ́lẹ̀ mi ò ní kankan bá yín kí n wá tẹ̀bàtì irú yín, kí n máa ní ẹgbẹ́ tó máa yí wí gbà ẹgbẹ́ gbígbó kírù mi máa wá bá yín rú àwọn ọmọ yín wọn yìí máa bá wọn ta kàn gbọ̀n pé kí wọn ò ní kankan tó fẹ́ fi dìfẹ́ǹdì àfa mi ìríru tẹ̀kílìlù tí wọ́n rí láyé àfẹ́bú èpè kí ló dé táwọn náà wà ní ìmí náà sì padà gbèmí tó ní ṣe àfa àwọn èsì màsúmù náà, àwọn náà wọ́n lè ṣe mistake nǹkan sẹ́ni tó wáyé tí wọ́n lè sọ máa sọ fáwọn. Ìmí tó pè mí ó ní gbogbo ẹni tẹ́ bá rí tẹ́ bá ń bèbú tàbí tí máa ń ṣe pé àfa àgán máa ń mọ̀ náà àwọn èèyàn ká máa ṣe pé ká máa bèbú. Màá ní sẹ́kìn screenshot gbogbo iye comment àwọn ọmọ wọn ní àti gbogbo everywhere, èébú èpè àwọn ọ̀rọ̀ wọn kàn máa lálàsí àwọn èèyàn kàn máa fi yẹn ṣẹ̀sín. Tí wọ́n bá mọ̀ pé ọba ọ̀fẹ́ kí wọ́n fi ọ̀sẹ̀ sí, má ta sí àbájábàtà ni o. Tó bá fẹ́ rẹ̀sì ara rẹ̀, ọ̀fẹ́ kí wọ́n fi ọ̀sẹ̀ sí, wọ́n sá ti ta sí wọn. Ẹ máa bira ilé rẹ̀ pé ṣé súnà sí làwọn eléyìí náà láwọn ṣe dìfáwò fún báyìí, ṣé irú sọ̀rọ̀ gẹ́gẹ́ la wọn ò fà yẹlẹ̀ láti kẹ́kọ̀ọ́ súnà ọ̀hún gan. Àyè tán filẹ̀ ní àìlójútì àṣà tẹ́ máa ń sọ̀rọ̀ báyìí máa wò báyìí pé à kí ló dé? Ṣe correction lélẹ̀ ẹ̀ ń bọ̀ wá náà, ṣe mọ̀ pé ẹ̀ ń bọ̀ wá? Kí ló dé tó jásí pé program yìí orí rédíò wọn yìí gbà fún yín kẹ́ dáko èèyàn, torí pé àwọn rule regulation wà lórí rédíò, ẹ lè dáko èèyàn, àmọ́ tẹ́ bá ti wá padà sí alcohol yín, ẹ lè máa lálà sí àwọn èèyàn. Kí ló bì tá fi òfin dé kẹ́ dáko èèyàn? Sọ pé ọ̀rọ̀ àfáà tẹ́ kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ ká lórí rédíò lẹ ti sọ pé bàbá wọn lọ sògùn ó ṣe kíní kan, ẹ mọ ibi tí ó gbé yín di ká lórí rédíò ni. Ókè, kí ló dé tẹ ẹ lè máa ìtẹ̀lé àṣẹ ni, ìtẹ̀lé àṣẹ lórí ni ń bọ̀ wá bẹ́ẹ̀ ń yànnà náà yìí náà tó já sí pé ẹ fọ́ọ̀lù sí pé kẹ́ ẹ máa ṣe program lórí rédíò, àmọ́ ẹ tẹ̀lé òfin wọn bẹ̀, ẹ ní dáko èèyàn, ẹ bẹ́ẹ̀ bá tiẹ̀ lálàsí, ẹ máa pẹ́ sọ, ẹ máa pẹ́ wí, ẹ máa lo ẹ̀dá ọ̀rọ̀, àmọ́ tẹ bá ti padà sálẹ̀ kọ́ yín ìtò ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ yẹn, kí ọmọ yẹn, ọmọ tí ò gbádùn, ọmọ yẹn lálàsí, ọmọ yẹn, ọmọ yẹn onítùmọ̀, ọmọ yẹn, ọmọ kankan, ọmọ olódo, ọmọ tó ah. Ṣe dáwà sàlàfíà náà nìyẹn? Ìgbà tó ti fòfin dè yín sọ yẹ kẹ́yìn máa lọ bẹ̀, ẹ̀ ń bọ̀ wá bẹ̀, ẹ̀ wá fìlà káyà àwọn èèyàn ṣeré, ẹ̀ wá sọ kálukú dòpè àìnú ẹ̀ lájọ wọn àkú òǹgbẹ ṣètìgbó ṣùgbọ́n jọmọ jó la ìwọ ní jó la èmi ní kọ̀kọ̀ wàhálà.